Ọ̀rọ̀ yìí ti dojúrú, ẹ̀yin èèyàn mi. Ọmọ kan àwọn ti bọ́ síta ń sìn yín o. Ó ní irọ́ ní gbogbo Nigerians tí wọ́n pamọ́ bàbá òun. Ó ní omi lásán ló wà nínú flask yẹn. Ó ló ní irọ́ ní gbogbo àwọn aviation pátápátá. Kwam 1's daughter fight back, challenge FAAN over airport saga. Why would they lie? Ó ló ní irọ́ ní everybody. Bẹ́ẹ̀ ni wípé ìyẹn ò tó. Àwọn aviation bẹ́ẹ̀, wọ́n ti gbé lẹ́tà dìde, wọ́n ti kọ lẹ́tà lọ sí ọ̀dọ̀ Attorney General. Wọ́n ní pé ó ní láti arrest Kwam 1 torí wípé ẹ̀ṣẹ̀ tí wọ́n dá yẹn lábẹ́ òfin kíá, àwọn ọmọ Nàìjíríà ti gbé section jáde lábẹ́ òfin Nàìjíríà tó de nǹkan tí K1 tí wọ́n ṣe. Wọ́n ní láti ṣẹ̀wọ̀n ní míhàn míhùn. Ah, èwo nínú yín ló fi ẹ̀wọ̀n ṣe test test fún bàbá? Èwo nínú yín ló ṣàfẹ́ rin bàbá yìí lọ sẹ́wọ̀n? Ẹ máa gbà mí, mo máa fẹ́ gbé fídíò wọlé. Ẹ̀yin èèyàn mi, ṣẹ́yìn náà ti gbọ́? Wọ́n ní bàbá K1 ní next Awùjalẹ̀ of Ìjẹ̀bú Òde. Míhàn, kí ló wá fa ẹ̀wọ̀n nú gbogbo rògbòdìyàn yìí? Àti wípé dé èèyàn ọmọ Nàìjíríà ṣe, ẹ má já gògóńgò ẹ̀mí K1 The Ultimate o. Ẹ má já gògóńgò ẹ̀mí K1 The Ultimate o. Kí ọ̀rọ̀ mi kó lè yé yín dáadáa, ẹ wá wo fídíò fúnra lára yín. Wọ́n nísìnyí gbogbo ẹ̀ ti dojúrú, àròjútu ẹ̀ mọ́, ó ti dojúrú, ó ti lọ́lù báyìí.
Body involved in this will be brought to book. As we speak, the passenger is going to be blacklisted for the next 6 months of flying in Nigeria. Aviation rules are made for everybody, for the protection of everybody. There's nothing about the rules, and these rules are global. There's nothing about the rules that is to antagonize any passenger. So even for the passenger's own sake, if you watch those videos, does it speak well of the passenger or the pilot? So we will do everything we can to get to the root of it. And according to him, he must drink water regularly because of a medical condition. The question is, could he not have been offered water on board the aircraft by the cabin crew? These things are simple. Another question we want to ask ourselves as Nigerians is, will this passenger have disobeyed this law, say at Heathrow Airport in the UK or anywhere else outside of Nigeria for that matter? Bola Ahmed Tinubu, if you know him very well, is a respecter of the law. And so is the Honorable Minister of Aviation and Aerospace Development, Festus Keyamo. Both of them submit themselves to every security check at every airport everywhere in the world. No other Nigerian is above the law. A law that the president himself obeys, no Nigerian is above that law.
Ẹ̀gbọ́n, ẹ̀yin náà ti dàgbà, ẹ kó gbogbo iṣan, gbogbo kìíní ilẹ̀, ẹ kó lẹ̀, ẹ kó lẹ̀. Bugatti pọ̀ jù. You are not supposed to. No, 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 you don't need that. Ẹ mọ bí gbogbo àwọn èèyàn ṣe ń wo yín, high profile, high this, high that. Ẹ̀yin kẹlẹ̀ fẹ́ jọba jẹ bóyá ṣé bẹ́ẹ̀ ṣé kò ṣe pọ́n àlẹ́kọ̀ọ́ bá hooligans lélẹ́yìí.
Tẹ́ ẹ bá rí ibi tí wọ́n gúnyán tó fẹ́lẹ́ bí etí pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí, ẹ ganu sí i. Tẹ́ ẹ bá rí ibi tí wọ́n ti ro àmàlà tó ń gbóná fẹlifẹli pẹ̀lú àbùlà, ẹ ganu sí i. Tẹ́ ẹ bá rí ibi tí wọ́n ti ro òdóńgbó pẹ̀lú ìlàsà ọ̀wẹ̀rẹ́, ẹ ganu sí i. Àmọ́ o, ẹ mọ́ ganu síwájú bàálù o, ó léwu. Ronú sí i.
Létí kẹ báyìí, gbogbo kíní yẹn ni mo ní kí n máa fi tó yín létí kẹ́ lè máa mọ ibi tí ọ̀rọ̀ dé dúró. Singer Kwam 1's daughter Basira Masha, Basirat Masha, insisted the controversial flask contained only water, not alcohol. In a post on social media, she claimed FAAN and NCAA apologized privately after realizing their error. She stated that her father reportedly turned down an offer for a private jet after the incident. Imagine. Damilola Masha, who also serves as the senior special assistant on tourism to Lagos State Governor Babajide Sanwo-Olu, took to Instagram to defend her father, insisting he was the victim of false accusation. Wọ́n ló nírọ́ ni wá, wọ́n ní gbogbo fídíò tá a rí yẹn, bí daddy ẹ̀ ṣe lọ dúró sí iwájú plane tó fẹ́ dá plane dúró pẹ̀lú ọwọ́ kan, wọ́n nírọ́ ni. Dami Masha nírọ́ ni gbogbo wa. Ó ní àti rí nǹkan kan, fìrífìrí là ń rí, ó láàríran dáadáa, ó nírọ́ ni wá.
Our response comes after the Federal Airport Authority of Nigeria, FAAN, accused the 68-year-old Mayegun of Yoruba land of attempting to board a ValueJet flight to Lagos with an alcoholic beverage in his flask, a violation of aviation rules. Ọ̀rọ̀ yẹn ni ẹ̀ ń gbọ́ yìí, ṣùgbọ́n ọmọ K1 Dami Marshal barrister ni, ó nírọ́ ni gbogbo wa pa. Ṣùgbọ́n láàárín ẹ̀yin FAAC àti bàbá K1, èwo nínú yín ló fẹ́ somi dọtí wáìnì níbi tá a bá dé? Ẹ̀yin méjèèjì, ó yẹ ẹ dúró báyìí. Ó yá, aviation báyìí, bàbá K1 dúró báyìí. Bàbá K1 lómi ló wà nínú flask, ó dẹ̀ bú díẹ̀ báyìí, àfi wọ́n lójú wọn bẹ̀. Àwọn aviation nírọ́ ni o. Ṣé after tán domi tán dá kíní sí yín lójú, ó mú òórùn alcohol dání ni? Àwọn aviation nírọ́ ni o. Wọ́n ní alcohol ló wà ń bẹ̀, kò dẹ̀ wà allowed. Bàbá K1 lómi ní. Èwo nínú yín ló somi dọ̀tí wáìnì? Ṣé fẹ́ máa perform miracle tí ò sí ni? Ẹ wá, ẹ̀yin ọmọ Nàìjíríà, wàhálà yín pọ̀ díẹ̀ ò. Ṣe fẹ́ já gògóńgò K1 ni? Kò sí nǹkan tẹ́ ẹ̀ tí ì gbé jáde. Ẹ tẹjú mọ́ screen ibi tẹ́ ti ń wò mí, kò sí nǹkan tẹ́ ẹ̀ ní rí bẹ́ẹ̀. Ẹ wá wo àrà táwọn ọmọ Nàìjíríà fi bàbá K1 dá. Irú kí leléyìí? Ọmọ anífowó ṣe yín. Ó bíríbírí. Ọ̀rọ̀ yẹn ti dójú ẹ̀. Wọ́n ti ní pé kó lọ pé Attorney General báyìí, ipe kó lọ arrest wọn. Gbogbo ẹ̀ ló lọ́lù, ó ti lọ́lù báyìí sìn. Ṣùgbọ́n bàbá K1, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún yín. Òótọ́ ọ̀rọ̀ ní kó má sọ òun. Bí Dámi bá kọ̀ torí pé ó jẹ́ bàbá ẹ̀ tí ò lè sòtítọ́ ọ̀rọ̀ fún yín, àwa máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Bàbá alẹ́ ti wá lójú ẹ, bójú ara yín jẹ́. Ẹ tiẹ̀ dúró, ẹ wá ná. Ṣé lóòótọ́ ẹ̀yin lẹ fẹ́ jẹ the next Awùjalẹ̀ of Ìjẹ̀bú Òde? Èmi ọmọ, ṣé family ọba lẹ ti wá? Kò tí ẹ̀dẹ̀ máa tà mọ́ anyway. But K1 the Ultimate, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún yín. Òtítọ́ pọ́nbélé la máa sọ fún yín, yàtọ̀ fún àwọn tí wọ́n máa máa tàn yín káàkiri. Nǹkan tẹ́ ṣe, disgrace ara yín, ẹ disgrace family yín, àwọn ọmọ yín, gbogbo ìyàwó yín, band yín, àwọn followers yín, àwọn fans yín, everybody. As a Yorùbá race, Yorùbá land, you disgrace us. Ṣe wá rí overall it all pátápátá, ẹ disgrace bàbá Tinubu. Lóòótọ́, Balógun Èkó sọ wípé ìwà yín nìyẹn, ṣùgbọ́n látìgbà tí bàbá Tinubu ti gorí àpèrè wọn tó become president, bẹ́ẹ̀ ni kẹ́sà máa jayé fàmílétè ntutọ́. Garagara yín ti wá pọ̀ jù, garagara yín pọ̀. Ẹ̀yin kọ́ ni ṣèyí náà. Kí ló fogun, kí ló fọdẹ ẹ̀ dẹ̀ be calming down? Ṣé káyé parẹ́ ni? Ṣe bá rí yín ní ìgbà ayé Buhari, ẹ̀yin ò ṣe máa ṣe garagara bẹ́ẹ̀ yẹn. Iṣan yín ràn náà. Tẹ́ ẹ bá travel wá s'abroad, iṣan yín máa ń ràn. Kì í ṣe wípé irọ́ ni wọ́n pamọ́ yín bẹ́ẹ̀ náà. Kí lẹ fẹ́ ká ṣe náà? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, kò sílẹ̀ tó fi parọ́ mọ́ yín. Nǹkan tí gbogbo wa rí ni bọ́mọ yín bá wá bọ́ síta tó fẹ́ sọ àfi di dúdú mọ́ wa lọ́wọ́, ó kù ẹ̀yìn àtọmọ ẹ̀. Ìyẹn jẹ́ ó jẹ́ ká máa mọ̀ wípé like father like daughter. Tí family tó lè pè yín kán bá yín sọ òtítọ́ ọ̀rọ̀ wípé kí ló ń gbá lára yín going to 70 tẹ́ ń ṣe. Ọmọ 10 years ago ní wùwà tẹ̀ wí kó jẹ́ ọmọ yín 10 years gan-an wá bá tó ń ṣe irú ìṣìkan tẹ́ ṣe yìí, ẹ máa discipline ẹ̀ pé kí ló fẹ́ fa rubbish, yàtọ̀ fún pé ṣé ó fẹ́ kú ni. Bàbá K1, ẹ wá gan, ẹ wá ẹja àbèrè lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, torí ó fẹ́ máa mú bí ẹ̀fún èdì àṣàsí àti pé iṣẹ́ tí rò ó pin ni. Torí tí ò bá fẹ́ máa jọ wípé ẹ ti rò ó pé kẹ́ fọwọ́ ara yín ṣera yín, ẹ wo làbọ̀rọ̀ fẹ́ lọ́fọ̀rùn kọ́ sáré iwájú plane. Ẹ jọ, Rotilicious, Captain Rotilicious, mo fẹ́ béèrè question, ẹ má bínú. Dára lórúkọ tèmi, Captain Rotilicious, my beautiful captain. Hello sir, ẹ ti wà mọ́ọ̀lù ẹ̀rí ni. Ẹ jọ̀ọ́, Captain Rotilicious, mo ní gbogbo ọmọ Yorùbá ní ká béèrè lọ́wọ́ yín ni, ṣé ti wà mọ́lù ẹ̀rí ni? Ṣé ti wà gbégi lódò? Ṣé ti wà gbégi lódò rí ni? Sister Captain Rotilicious, ah, ẹ̀yin gan wà ókè mà. Captain Rotilicious, ẹ̀yin gan wà alright. Èèyàn ẹ ti wà gbégi lódò rí sẹ́ẹ̀. Ẹ mọ̀ pé àwọn agbégi yẹn tó bá fẹ́ gbẹ́nu lọ síbi òkè báyìí, àwọn tó máa ń tẹ̀lé wọn lẹ́yìn wá sáré lọ gbé kinní, wá mú wá fi shock ẹ̀ lẹ́yìn. Irọ́, a máa lọ sẹ́yìn, irọ́, òkè. Ṣé ẹ̀wà máa ẹ̀wà mọ́ọ̀lù ẹ̀ tẹ́lẹ̀ ni? Torí mo rọ́wọ́ Rough driving. Ó ti pẹ́ tí sister yẹn ti ṣí steering, tó ti yí steering tó yí. Ẹ má bínú pé mo rẹ́rìn. Ẹni máa kú wá pàdé ẹni máa pa. Ọ̀rọ̀ ní mọ́lẹ̀ náà yàgò. Bàbá K1 lóun fẹ́ kú, kò mọ̀ wípé ẹbí bàbá kan nìkan dẹ̀ mọ́ ni. Captain Rántí mi like yín o. Ṣé yín ò kí ń bá yín ṣeré ni? Ẹ̀yin ò bá yín ṣeré, ṣèbérè ni K1 bá yín ṣe. Bàbá ń try láti threaten yín pé ìgbà tí bá try láti pé mo fẹ́ kú sí, wọ́n á ṣe normal. Àsọmọ Yorùbá sí Yorùbá àbí bọ́ K1 òun wá miscalculate ni. Wọ́n mọ̀ wípé ẹni máa pa gan-an lẹ́yìn, ẹni máa kú làwọn. Ẹ̀yin gan ọ̀dẹ̀ ràn yẹn wọ́ tó ilé ayé bá ti sú, ó yá kó sábẹ́ kínní. Yours truly ní so ṣe ètò ìdúró bí Captain Ìrántí Licious sister mi bẹ́ẹ̀ ṣe yí kinní yẹn. Tí táyà ẹ̀ bá lọ mistake lè tẹ kinní mọ́lẹ̀, ẹsẹ̀ wọn mọ́lẹ̀ tí ò lè já, tó lè já páńkọ́. A ó pàdélé pàdélé tí ó do bí ti bó Ganusi náà ṣì ń sọ olúwo àpènà, prophet, prophetess, sheik, gbogbo wọn. Ìjà yìí á pọ̀ níbi amúniṣìṣọ́ lọ́pọ̀lọpọ̀ yín. Ẹ jẹ́ á wo fídíò yìí.
Abdulwasiu Ọmọgbọ́láhàn Àyìndé Marshal. Àkọ́kọ́, ó yẹ kí ẹ kọ́kọ́ apologize fún ìwà tí ẹ wù, ìyẹn non-compliance. Ẹ̀kejì, ó yẹ kí ẹ apologize fún àwọn member Value Jet àti àwọn staff Airport Authority. Kẹ́ tún wá apologize fún Soname fún nǹkan tí ẹ ṣe, torí ẹ̀yin of all people, ó yẹ kí ẹ mọ̀ better as a frequent traveller tí ẹ jẹ́ pé nobody is above the law. Ṣẹ́rí, tó bá yẹ pé ọmọ yín ni pilot yẹn, tí èèyàn kan wá dúró tó ní òun wà superior ju anybody lọ, tó wá wu irú ìwà tẹ́ wù yẹn, as a person, ṣé inú yín máa dùn tí ọmọ yín bá délé láti sọ fún yín pé nǹkan báyìí ni ojú òun rí ní ẹnu iṣẹ́? Ṣé rí, ìwà yín ò dáa o. Èmi ò dẹ̀ kí fẹ́ dá sí ọ̀rọ̀ yín, torí ẹni tí ayé bá ń fẹ́ kò ní àbùkù kankan, òun ni ọ̀rọ̀ yín. Ìdí tí mi ò ṣe kí fẹ́ dá sí ọ̀rọ̀ yín nìyẹn. Ṣùgbọ́n galegale yín ó máa ń pọ̀. Ẹ dẹ̀ fẹ́ sọ ìjọba President Bola Ahmed Tinubu, ẹ fẹ́ sọ lẹ́nu ni, torí àwọn èèyàn ti ń sọ̀rọ̀, wọ́n ní tìtorí pé ẹ mọ president rí. Èmi dẹ̀ ń sọ fún wọn, mo ní anytime come any given time, ìwà yín nìyẹn. Ẹ bá mọ Trump, ìwà yín òun nìyẹn. Ẹ take advantage pé torí pé ẹ mọ Mr President rí, bí ẹ ṣe rí nìyẹn. Ẹ jẹ́ rán yín létí ní 25th of August 1993, ní agboolé June 12, tí wọ́n ní wọ́n máa gbé ìjọba lẹ̀ fún alágbádá, ìyẹn ìjọba Babangida. Ẹ̀yin ẹ fẹnu yín kọrin. Ẹ ní ìgbà tẹ́ lọ sí Amẹ́ríkà, ẹ ní wọ́n ní káwọn tó ní American passport kí wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́, other passport kó dúró sẹ́gbẹ̀ẹ́. Àwọn òyìnbó wá ń ti gloves bọ ọwọ́ pé ẹ ẹ mọ̀ nǹkan tí wọ́n fẹ́ fi gloves ṣe. Àṣé wọ́n ń prepare láti fẹ́ ṣiṣẹ́ wọn ni. Wọ́n wá ń search yín tìtorí pé wọ́n fẹ́ fi ọwọ́ kàn yín, ọwọ́ lásán láti fi kàn yín. Ẹlẹ́ comply pé bí wọ́n ṣe ń treat àwọn foreigners nìyẹn, pé kí Nàìjíríà àti other African leaders kí wọ́n túlù ṣe. Kí ló dé tí ẹ ṣe comply lọ́jọ́ náà lọ́hùn? Kí ló dé tẹ́ ẹ ṣe kí tẹ́ ẹ advice àwọn African leaders pé kó túlù ṣe? Ṣèbí leader òun lẹ́yìn náà, aṣíwájú lẹ́yìn náà, ó yẹ kẹ́ lead by example ni. Another one tó tún ṣe ojú mi ní Ilford ní ọjọ́ tí ọmọ Fẹ́mi Small yẹn tó harass yín, Alájà Kàfílà Oríyọmí, wọ́n dúró síwájú yín lọ́jọ́ náà lọ́hùn. Ẹ kí ẹlẹ́ẹ̀ní ṣeré.
Ìyẹn ni pé ẹ̀ ń jà fún right yín, ẹ mọ right yín, torí pé ọmọ yẹn assault yín. Ẹ wá ní tó bá bí ọmọ yẹn dá, kó fi ẹsẹ̀ kan Múrítàlá ní Nàìjíríà. Màmá ọmọ yẹn ó wá láti Amẹ́ríkà, ó mú ọmọ yẹn wá bá yín ní Nàìjíríà láti wá bẹ̀bẹ̀ ni. So ó yẹ kẹ́ mọ̀ better pé ìwà tẹ́ wù kò dáa. Another one, òun ni pé wọ́n ní a kì í mú alájá ká sọ ajá ẹ̀ lóko. Ẹ mọ Ṣónámẹ̀ dáadáa, ẹ mọ Value Jet dáadáa. Kò sí nǹkan kí nǹkan tí ò bá lè ṣẹlẹ̀, ó yẹ kẹ́ wo ti Ṣónámẹ̀, kẹ́ wò ó mọ́ àwọn people yẹn lára. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní Ṣónámẹ̀ wà lórí fóònù pẹ̀lú yín, ó ń bẹ̀ yín pé kẹ́ má bínú, ó tún provide private jet pé kán fi gbé yín, ṣùgbọ́n agídí yín kò jẹ́ kí ẹ lè meet up pẹ̀lú flight yẹn. Àwọn aláìmọ̀ kan, àwọn amukumẹ́kọ̀ọ́ kan, wọ́n wá ní ẹ jẹ̀bi. Ẹ̀yin gángan fúnra yín mọ̀ pé jẹ̀bi. As a frequent traveller, ó yẹ kí ẹ comply pẹ̀lú rules and regulation ni, but ṣé ta.
Kí lẹ fi Ọ̀ọ̀ni pè? Tẹ́ ẹ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀ yẹn, tẹ́ ẹ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀, ẹ mọ̀ pa ìrẹ́ oró yín sínú. Lóòótọ́, ẹ̀kọ́ táwọn DSS ṣe fún yín kò dáa o. Ọmọ ní òní ṣe dí bẹ̀bẹ̀ ká filẹ̀kẹ̀ sí ìjọba ẹlòmíràn. We against nǹkan tí DSS ṣe, I against ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ dìde, ẹ wá lẹ fẹ́ ṣe rally, àbá mi rò bóyá kó ti ọ̀dọ̀ yín jáde. Ọ̀tẹ̀ lẹ kó jọ síbẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe wálé ọ̀tẹ̀. Kí ló dé tẹ̀ fi dé ọ̀dọ̀ Ọ̀ọ̀ni? Ẹ̀rí ẹ pé Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni òsínlé. Kí ló dé tẹ̀ fi? Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yìí. Wọ́n lẹ́ni tó bá fa gbùrù gbùrù àfà, àbí bẹ́ẹ̀ kọ́?
Lákọ̀ọ́kọ́ ná, mo kí gbogbo ẹ̀yin ọmọ ìran mi pátápátá. Brother wa, èmi ìmọ̀rúkọ wọn bọ̀ láti bí ọjọ́ 3, especially láti ìgbà tí ṣe Sunday Igboho tí wọ́n ti lọ sí Ọ̀yọ́ láti lọ kí Aláàfin àti bàbá wa Olúgbọ́n. Òun ni brother wa tí wọ́n ti ń jáde fún Chief Igboho left, right, center. Kò dẹ̀ sí orúkọ tí wọ́n ti pè wọ́n tán, ọ̀dàlẹ̀ kinní kan, igbá kan, àwo kan. Mo wá ní interest láti dá yín lóhùn, brother mi yìí. Mo fi ọwọ́ sọ̀yà pé ẹ jẹ́ ìkan lára àwọn ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Mo máa ń rí àwọn fídíò yín, mo dẹ̀ like content yín. Ṣùgbọ́n kan tí mo fẹ́ sọ fún yín, bàbá, tó bá lẹ́nìbọ̀dì tó bá ń pè yín lẹ́yìn lórí ọ̀rọ̀ Ìgbòho, tí ẹ bá fẹ́ láti gbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá yẹ kẹ́ mọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho àti ìgbésẹ̀ tó ń gbé àti nǹkan tó tẹ bá rò pé ó yẹ kẹ́ mọ̀, ẹ bá ní èèyàn tó súnmọ́ wọn, Ìgbòho gan will be very happy to talk with you. You understand? Inú wọn á dùn láti bá yín sọ̀rọ̀. Ìyẹn má já bàmí òòṣà. Eléyìí tẹ fi wá ń bọ́ síta lójoojúmọ́, tẹ wá ń attack, tẹ ẹ attack. Brother mi, ẹ bì ká mi dà o. Èmi ìbá sọ wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tẹ gbé dání, ẹ pín ire kẹ́ ẹ láre, ẹ face front yín, kẹ́ remain focus, ẹ má yẹ kẹ́ anybody lóyìn. Ṣe wá rí nǹkan tí kò yé yín lórí ọ̀rọ̀ wípé Chief Igboho ọ̀tẹ̀ ni wọ́n fẹ́ ṣe? Ẹni ọ̀tẹ̀ ni wọ́n fẹ́ ṣe tí wọ́n fi lọ sí Ọ̀yọ́. Mo dẹ̀ ti gbọ́ láti ìgbà tán ti lọ sọ́yọ́, fóònù mi gan ti fẹ́ ya dára. Kí ló dé tí òòṣà kọ́kọ́ lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni? Igbá kan, àwo kan, oríṣiríṣi. Ó pẹ́ mo pe òòṣà, àsọ̀rọ̀sọ̀rọ̀sọ̀ gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún ẹ̀yin gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tí inú ń bí wípé ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ló yẹ kí Chief Sunday Adéyẹmọ kọ́kọ́ lọ kó tó di pé wọ́n á lọ sọ́dọ̀ bàbá Láàfin àǹkó. Màá bá yín fèsì sí yẹn. Láti ẹnu Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn, ẹ pè wọ́n pé Dára sọ báyìí, pé àwọn ni wọ́n sọ fún mi kí n sọ. Ọ̀dọ̀ bàbá Ọ̀ọ̀ni ni wọ́n kọ́kọ́ pè. Nọ́mbà bàbá PA wọn, media aide wọn àti everything tán lè contact láti rí wọn bá sọ̀rọ̀, àwọn ni wọ́n pè. Ó pẹ́ kí wọ́n tó rí wọn bá sọ̀rọ̀, ìyẹn àwọn PA kan tó gbé kọ̀. Ìgbà tí wọ́n dẹ̀ máa fi gbé kọ̀ tí chief ìyẹn kan tó lọ sí Ọ̀yọ́ ni mò ń sọ yìí o, tó fi máa gbé kọ̀ pé àwọn fẹ́ wá sí ọ̀dọ̀ bàbá, ìyẹn bàbá wa Ọ̀nìrìṣà, àwọn fẹ́ wá kí wọn nǹkan kan. PA ń jẹ́ kó yé chief yìí pé bàbá ò wà available at this moment. Ìwọ tó bá dẹ̀ mọ bàbá wa Ọ̀ọ̀ni, tó mọ nǹkan tó ń gbé dání, wàá mọ̀ wípé kò ń ṣe wàsá, ó kọjá ṣeréṣeré. Busy, busy, busy ni bàbá máa ń travel every now and then ni. Ìgbà tí PA Tí wọ́n fi máa wá tún pé bàbá padà pé, "Ah, bàbá o, bàbá ò sí around ni o, ẹ ní lè rí wọn bá sọ̀rọ̀ for now, ṣùgbọ́n tí bàbá bá ti wà available, wọ́n á jẹ́ kẹ́ mọ̀." PA padà pé Chief Ìgbòho padà after tó ti wá lọ tán, dúró dúró dúró, tí wọ́n gbọ́ ìpè látọ̀dọ̀ PA, tí bàbá ò wà available náà, wá wí pé kì í ṣe ọ̀dọ̀ bàbá Ọọ̀ni nìkan ni wọ́n lọ. Bóyá kò yé yín, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n fẹ́ lọ ṣàbẹ̀wò láti lọ kí wọn. Fún ìdíwọ́ fún freedom wọn. Ìwọ tó o bá lọ́kọ, tí ìwà àtọkọ ẹjọ́ ń sùn tẹjọ́ ń jí, tó o lọ́mọ tó ń bomi rín, tó o láya tẹjọ́ ń sùn tẹjọ́ ń jí, tí business yẹn ń lọ, tí gbogbo nǹkan yẹn ń lọ déédéé, wàá mọ̀ wípé àsìkò tá a wà yìí, nǹkan tí chief ń béèrè fún ní nǹkan tó need. Wọ́n need freedom wọn just the same way tí wọ́n náà ṣe lo freedom ẹ̀. Tí Chief Ìgbòho bá wá lọ káàkiri pé jẹ́ lọ bá àwọn àgbààgbà kí wọ́n bá mi bá bàbá Tinubu sọ̀rọ̀, kí wọ́n fún mi ní freedom mi, mi rò pé ó ní nǹkan tó bá dé bẹ́ẹ̀, àti wípé ètò ààbò tó péye tí wọ́n ti ń bá wa dá sí lọ already, pé kí wọ́n má máa pa wá nípakúpa ìran wa. Àwọn fẹ́ kí ìjọba tó bá ti fún wọn ní freedom, tó ń ṣàforíjì, kí wọ́n gbé ètò ààbò ilẹ̀ Yorùbá kán gbé fún wọn. Anybody tóun náà bá tún ní nǹkan tó tún mọ̀ pé òun ní nǹkan ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, ìwọ náà dìde kó o lọ ṣe títì ẹ̀. Brother mi, bẹ́ẹ̀ ṣe jẹ́ ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni ṣe Sunday Adéyẹmọ Ìgbòho jẹ́ ọmọkọ ilẹ̀ Yorùbá. Ẹ ò ní right láti máa attack ìgbésẹ̀ ẹ. Àwọn nǹkan tó bá ń ṣe, tẹ́ bá rí i pé jùjùjù ẹ̀ lẹ́yìn like, tẹ́ fẹ́ máa accuse ẹ̀ yo bó ṣe yẹ kó ṣe gbẹ́sẹ̀ ní ibi, kò yẹ kó mí ibi, ó yẹ kó ṣe báyìí. Èyí tí ò ṣe yẹn, ẹ̀yin náà lè ṣe. After all, gbogbo wa lọmọ ilẹ̀ Yorùbá náà. And àsìkò táwa yìí, mo fi àsìkò yìí sọ fún gbogbo speaker tó ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, ẹjọ́ orí social media nìkan kọ́ là ń bá yín sọ. Tẹ́ ẹ bá ti ro ẹjọ́ tán, ẹ fi action kún. Most especially ẹ̀yin tẹ́ wà lé, ẹ fi action kún. Ẹ má kàn jókòó sàn láì tẹ́ máa ẹ sọ ilé, sọ ilé, sọ ilé, sọ ilé. Àwa báyà àsí ní Nàìjíríà, àìmásí ní Nàìjíríà, little thing tá a lè ṣe, a sì ń ṣe. Ẹ̀yin tẹ́ wà lé wáyé tó ṣe jẹ́ wípé gbogbo nǹkan tí Ìgbòho bá ṣe, òun ni ẹ máa ní brother ẹ máa bọ́ síta. Ó ṣe tó ń sìn ẹni ọ̀tẹ̀ náà fẹ́ dá sílẹ̀ wípé ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, wọ́n ní láti lọ bẹ̀bẹ̀ wọn tí forgive. Ìyẹn ò kan ẹ̀yin. Irọ́ ni, àbòsí lẹ fẹ́ ṣe o, brother mi. Kò síbi tó ìjà tó ṣẹlẹ̀ ní Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tí àwọn ọmọ Ifẹ̀ tí wọ́n bá sọ wípé wọn tí forgive ṣe Sunday Ìgbòho, wàláì, ọmọ Ifẹ̀ padà fi ràn yín. Àwọn ẹni bí ẹni, ènìyàn bí ènìyàn, ọmọ Ifẹ̀ wọ́n kún ibẹ̀ tí wọ́n á pè wọ́n dẹ̀ mọ́ bọ́n ṣe máa kọ́tà nǹkan tó bá fẹ́ kí ọmọ Adéyẹmọ ṣe, wọ́n á jọ sọ̀rọ̀ ní fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ àgbà ojúmọ́ nísìn, torí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Ìjókòó àpérò gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá ó wà ń bẹ̀, tó ti kọjá ọ̀rọ̀ orí social media wípé kinní kan. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà máa wá jókòó tó máa fẹnu kò orúkọ wo gan-an náà jọ máa decide wípé wọ́n fẹ́ pè é. Bóyá ìrìn àjò yẹn láti ibẹ̀ tán bá ti decide, á ṣe é rìn, á bẹ̀rẹ̀ again, á tún bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. But for now, mi kí ni ìwọ rí sí fídíò yìí? Nǹkan tí brother wa yìí sọ, kí ló rí sí? Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ on behalf of Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Èmi ò rí wọn nírìí wípé Ọ̀yọ́ nìkan ni wọ́n stand fún o, gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n stand fún. Ṣùgbọ́n àsìkò yìí máa jáde tí àwọn fúnra lára wọn máa fẹnu ara wọn ṣàlàyé ibi tí wọ́n fì sí lórí ọ̀rọ̀ káàárọ̀ òjìrè. Orúkọ tèmi ò yípadà, Ìyé Dára kò wẹ̀ ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share fídíò yìí síta. Ire o kàbìtì. Má sì gbàgbé láti drop comment ẹ̀. God bless you.